Àwé mọ̀jọ́ tàn án jẹ torí kẹ́ ẹ sọ ní mijọ́ ká ṣẹlẹ̀ àtijọ́ àtoṣù gbà kí Jésù gẹ́ líbe ẹ ó wí bà wí kọ́ mọ̀jọ́ tàn án jẹ. Ẹ wàá gbọ́ òròyìn lọ́tún, wàá gbọ́ nìyàn lọ́sì, à ń lóṣù bá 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 ìjọ bá bá wákàtí bá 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 ìjọ olùpẹ̀ á dún kí Jésù á farahàn, kò pé á dé sínú ayé. Jésù yìí kọ́ ọmọjọ́ nìkan ni tàn ọ́ jẹ. Ẹ ọ̀pọ̀lọpọ̀ bá lè sàsọtẹ́lẹ̀ kàn ìdẹ̀mú tán ní jẹ́ ká kàn mú kó ní mọ́ra, kàn mú gbé ní mọ́ra, mọ́ bọ́ sínú ìkẹkùnrán. Ẹ ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ ọgbà ìkẹyìn gan-an lọ̀rọ̀ rúra bá gan já sí. Ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ ni pé lùgbà kòpin bá ti fẹ́ dé bá ní wàá rí wọn, àwọn ìbéèlì Jésù yà, àwọn ìhàn lì Jésù yà, àbẹ́rẹ́ asoríṣiríṣi àsọtẹ́lẹ̀ látẹran ìyẹn wòlíì èké ibi kan tí a mọ̀ gan lè yí ni. Kan bá ti bẹ̀ sí ìran èké bá ní, kan bá ti dá jọ́ sí nígbà tí Jésù gan líbe, wọn ò fún ara wọn ò mọ̀ ẹ àyàfi bàbá òun kẹ́ lọ́run. Gbàkọ́ ẹ̀ ti padà sọ́run náà bá ọ̀rẹ́ ti di ara pọ̀ pẹ̀lú bàbá àti ẹ̀mí mímọ́ lọ́hún, ọ̀rẹ́ ti mi jọ́. Ṣùgbọ́n ìgbà kí líbe lùgbẹ́ ni àwòrán ènìyàn léyà èyí ò wí ẹ mọ́ lọ́ọ̀tọ́ Jésù ṣèyìn bọ̀ àti ikú fòfò ni wọ́n ti gbọ́ wọ́n gẹ́gẹ́ bí onígbàgbọ́ náà wèé kíyè sára. Ṣùgbọ́n mọ̀jọ́ mọ̀rọ̀ ni mọ̀jọ́ mú gbá ọ lójú, mọ̀jọ́ mú gbé rẹ, mọ̀jọ́ wí kọ́ ya ra nǹkan bá wọ́n òun lọ amúgbọ́ nígbà kí Jésù bá farahàn pé bá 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 ní kó ṣe mọ̀jọ́ tì ọ́. Wọ́n ti rán nìkan tì nínú ayé bá pẹ̀lú ọ̀rọ̀ èké ràn ó kọ́ ti yàtúlé rẹ̀, kọ́ tó kókọ́ ní, kọ́ ti mọ́tò rẹ̀, kọ́ ta kété ń pátápó. Àyíké ìṣẹ̀lẹ̀ wà fẹ́ lọ sílùú òyìnbó ó rọ́ ìjọba bá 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 o ìjọ ọ̀nà yìí Jésù á dé kọ́ bá ètè ti dé bá ní ẹ̀ wí ṣe náà jọ ń lọ ẹ sọ́run mọ̀jọ́ tàn án jẹ́ ọ ẹ sọ ní mi jọ́ o. Ọlọ́run fún ara ẹnìkan ní mi jọ́. Ohun kò ṣe pàtàkì ni pé kó dúró síbi kìbéèlì dúró sí. Mọ̀ gbẹ̀kọ́ lé ẹ̀kọ́ èké láàyè nínú ayé rẹ. Owó gan náà mọ̀ kọ́ni léké. Kéde ìwà mímọ́ sínú ayé ọ̀rà rẹ, ṣàtúnṣe ọ̀nà rẹ, múra sílẹ̀, gbàdúrà lójoojúmọ́, kó a gbé ìgbé ayé ìwà mímọ́, kó a yẹ ìrírí ìgbàlà rẹ, kó yẹ a o bóyá ojúlówó lè tì í. Kọ́ rẹ̀ á retí wí òpè á dún. Mọ̀ bọ́n darapọ̀ mìíràn kọ déjọ́ sí. Mọ̀ bọ́n darapọ̀ mìíràn kọ ṣàkọsílẹ̀ nǹkan Ọlọ́run mú hàn. Jésù ti bọ̀ láàrèpẹ́ ẹ̀ kọ́ bá kan dólùkórìtà níwé láàrèpẹ́. Àrèpẹ́ ni ọyọ̀jọ́ gọ̀ọ̀rùn ọdún, àrèpẹ́ ni ọ̀dẹ̀ yọ ọjọ́ la. Ikọ̀ mọ̀jọ́ tàn ọ́ jẹ. Ẹ́ ní ojú ọ̀ra lọ amúríkà bá ti kà á láàyè títí kí Jésù á mú dé ẹ̀ ìwùpẹ̀ á dún. Ìwùpẹ̀ Jésù á farahàn láwọn ẹ̀sán mọ̀. Ìhà kà á láàyè, ìkà kan kù, ìhàn òkúnnú Jésù Kristi, ìhàn lákọ́kọ́ jíǹde. Ẹ̀ mọ̀jọ́ mi tọrọ gba kọ́bọ̀ lọ́ọ̀rẹ́ o. Jésù Olúwa wa ó ṣèyìn bọ̀ lọ ẹ̀tọ́, ṣùgbọ́n ọjọ́ àtàkókò ẹ̀ sọ nímọ̀. Ìbéèlì kan wíbà wíṣẹ́ láadé kù bí olè lóru. Múra sílẹ̀ rẹ líṣe pàtàkì o. Mọ̀ bọ́n gbẹ́kọ̀ èké kan káàkiri. Ẹ̀ sọ ní mi jọ́ gan-an ká ṣẹlẹ̀. Jésù Olúwa wa ó ti ṣèyìn bọ̀. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán. Mọ̀jọ́ ṣe 419 ìkọ́ nípadàbọ̀ nípa ìpadàbọ̀ Jésù Kristi. Ire o.